Kú dédé wòye o, ẹ̀yin èèyàn wa nínú ilé. Ẹ káàbọ̀ sórí Aláròye Online TV lábala ti ìlera lọ́rọ̀, níbi tá a ti máa sọ̀rọ̀ nípa àwọn àǹfààní wo là ń rí nínú àwọn èso. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Aláròye yìí tí wọ́n pọ̀ o, torí pé wọ́n fẹ́ kẹ́ ẹ máa jàǹfààní ni, wọ́n fẹ́ ká ṣàìsàn, wọ́n fẹ́ ká mọ ìwúlò kí ni pàtàkì nǹkan tó ń jẹ àti nǹkan tó tiẹ̀ fojú rí náà nínú ẹ̀nu àwùsá wà, eléyìí tí ẹ̀yin ń pè ní àsálà. Àwùsálà wọ́n máa ń pè é. Àǹfààní wo ni àwùsá yìí ló ní? Kẹ́yìn bá ṣe mọ̀ pé lásìkò yìí ó wà ń ta, àǹfààní ẹ̀ pọ̀ gan. Wàá rí pé tó bá jẹ́, tó bá mumi sí, kí ló máa ṣe? Á padà korò. Ìyẹn ni pé ó dára fún àwa tá a bá ní àwọn àìsàn bíi diabetes, tàbí a máa ń rí wípé o ò ní okun, ó máa ń rẹ̀ ẹ́, tàbí o rí wípé ó máa ń rí pé ojú ẹ̀ ó máa ń sú. Tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ àsálà, kò ní sú mọ́. Tó ìyẹn nìkẹ́ wá kọ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí àìsàn epilepsy, eléyìí tí wọ́n ń pè ní wárápá. Àmọ́ máa ṣiṣẹ́ o, wọ́n máa ń lò fún wárápá, ìyẹn tá a mọ̀ ní epilepsy. Tá a bá ti mú ewé àlùpàídà, wọ́n máa mú àdí dúdú. Ẹ má jà ká ṣàlàyé lórí ẹ̀ púpọ̀, ṣùgbọ́n ó wúlò fún ẹni tó bá nírú àìsàn bẹ́ẹ̀. Bákan náà, àwa tó bá dàbí ẹni wípé a máa ń ní ìpèníjà àlákàlà léyìí tó pọ̀ jù, àwọn bàbá wa wọn a máa dọ́gbọ́n sírú nǹkan yẹn láti fi ṣe àwọn ètò, torí pé inú àwọn tó máa ń dá yẹn láàmú lójú oorun yẹn, sẹ́mọ̀ yìí pé àwọn méje náà ni orúkọ àmútọ̀runwá wọn. Yorùbá mọ̀, àwọn ìlú míì náà mọ̀. Yorùbá mọ̀ yìí pé òtí, mọ̀bà, àlàbí tásà, ọ̀làbí dígí, akọ gbùrùtù mólóko, ogbórókorókoró náà, oníwọ̀wọ́ àdó, òrùmọlóògùn dànù. Nígbà táwọn bàbá wa tí wọ́n bá parí iṣẹ́ lórí àwùsá yìí tán, wọ́n á wá dárúkọ ẹni yẹn sí. Ó ti ní odù tí wọ́n tẹ̀. Nígbà wọ́n bá tẹ̀, tí wọ́n bá dárúkọ ẹ̀ sí, wọ́n á ní, ẹ má dá alágbájá láàmú mọ́ o. Àti bẹ́ẹ̀ ẹnìyàn á padà rí pé nígbà tí wọ́n bá fi pèlò nǹkan fóun, gbogbo àwọn àlá burúkú tí ó máa ń lá tó padà á affect ẹ̀ lójú ayé, á padà rí pé kinní yẹn kò ní máa wá mọ́, torí pé wọ́n máa jẹ́ kó yé wọn wípé ẹni yẹn o, ó ti di báyìí, ó ti di báyìí, ẹ má dà á láàmú mọ́. So a máa rí bẹ́ẹ̀. Àwùsá kìí ṣe nǹkan tí a fi ń ṣeré o. Jíjẹ nìkan kọ́, ẹlòmíì gan tí ó bá rí wípé àyẹ̀wò máa ń ṣe kìmùkìmùkìmù púpọ̀ jù, tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ àwùsá yẹn, á rí wípé ó bẹ̀rẹ̀ sí ní lọ́lẹ̀. Ìyẹn nìkan kọ́, ìwọ tó bá rí pé ó máa ń ní constipation, pé inú wọ́n máa ń dẹ̀ láàmú, àbí inú ẹ̀ máa ń ga, inú ẹ̀ máa ń ṣe bákanbákan, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ àsálà eléyìí tá à ń pè ní àwùsá, wàá rí pé rere ní tolúwa, torí pé ó dára ní ara púpọ̀ jù. Ó dẹ̀ ní iron, ó ní fibre, wọ́n dẹ̀ tún máa boost immune system ẹ dáadáa. Then pàtàkì jùlọ, àwa tí a bá dàbẹ̀ ni pé a ní ìtọ̀ ṣúgà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká máa jẹ dáadáa, á rí wípé rere òun ni tolúwa. Orúkọ mi náà ni Alàgbà Sulaimon Osunọlálé. Ó dìgbà kan náà, Aláròye Online TV, ẹ máa wò.